Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 13 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 25, Jẹ́nẹ́sísì orí 26, Ìhìnrere ti Mátíù orí 12, lẹ́yìn náà à ka orin Dáfídì orí 12. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ọmọ mìíràn tí Ábúráhámù bí. Ábúráhámù sì tún fẹ́ aya kan, orúkọ rẹ̀ a máa jẹ́ Kẹtúrà. Ó sì bí Simrani àti Jokṣani àti Medani àti Midiani àti Iṣbaku àti Ṣua fún un. Jokṣani sì bí Ṣeba àti Dedani. Àwọn ọmọ Dedani sì ni Aṣurimu àti Letuṣimu àti Leumimu. Àti àwọn ọmọ Midiani, Efa àti Eferi àti Hanoku àti Abida àti Eldaa. Gbogbo àwọn wọ̀nyí li ọmọ Ketura. Ábúráhámù sì fi gbogbo ohun tí ó ní fún Ísákì. Ṣùgbọ́n àwọn ọmọ àlè tí Ábúráhámù ní, Ábúráhámù bùn wọ́n lé ẹ̀bùn, ó sì rán wọn lọ kúrò lọ́dọ̀ Ísákì ọmọ rẹ̀ nígbà tí ó wà láàyè, sí ìhà ìlà oòrùn, sí ilẹ̀ ìlà oòrùn. Ikú àti ìsìnkú Ábúráhámù. Ìwọ̀nyí sì li ọjọ́ ọdún ayé Ábúráhámù tí ó wà, 195 ọdún. Ábúráhámù sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú lí ògbólógbòó arúgbó, ó kún fún ọjọ́, a sì kó o jọ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Àwọn ọmọ rẹ̀ Ísákì àti Iṣmaeli sì sin ín ní ihò Makpela lí oko Efroni ọmọ Sohari ènìyàn Hiti tí ó wà níwájú Mamre, oko tí Ábúráhámù rà lọ́wọ́ àwọn ọmọ Heti. Níbẹ̀ li a gbé sin Ábúráhámù àti Sára aya rẹ̀. Ó sì ṣe, lẹ́yìn ikú Ábúráhámù li Ọlọ́run bùkún fún Ísákì ọmọ rẹ̀. Ísákì sì jókòó létí kànga Lahai-Roi. Àwọn ìran Iṣmaeli. Ìwọ̀nyí sì ni ìran Iṣmaeli ọmọ Ábúráhámù tí Hagari ará Ejibiti, ọmọbìnrin ọ̀dọ̀ Sára bí fún Ábúráhámù. Ìwọ̀nyí sì li orúkọ àwọn ọmọkùnrin Iṣmaeli nípa orúkọ wọn, ní ìran ìdílé wọn: àkọ́bí Iṣmaeli, Nebajotu, àti Kedari, àti Adbeeli, àti Mibsamu, àti Miṣma, àti Duma, àti Massa, Hadari, àti Tema, Jeturi, Nafiṣi àti Kedema. Àwọn wọ̀nyí li àwọn ọmọ Iṣmaeli, ìwọ̀nyí sì li orúkọ wọn, lí orí orí ìlú wọn, lí orí orí ilé odi wọn, ìjòyè 12 ní orílẹ̀-èdè wọn. Ìwọ̀nyí sì li ọdún ayé Iṣmaeli, 137 ọdún, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó o jọ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Wọ́n sì tẹ̀dó láti Hafila lọ títí ó fi dé Ṣuri tí ó wà níwájú Ejibiti, bí ìwọ ti ń lọ sí ìhà Asiria. Ó sì kú níwájú àwọn arákùnrin rẹ̀ gbogbo. Ìbí Esau àti Jakọbu. Ìwọ̀nyí sì ni ìran Ísákì ọmọ Ábúráhámù. Ábúráhámù bí Ísákì, Ísákì sì jẹ́ ẹni 40 ọdún nígbà tí ó mú Rèbékà ọmọbìnrin Bẹ́túélì ará Síríà ti Padanarámù, arábìnrin Lábánì ará Síríà lé aya. Ísákì sì bẹ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀, Rèbékà aya rẹ̀ sì lóyún. Àwọn ọmọ sì ń Jàgùdù nínú rẹ̀, ó sì wí pé, Bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èéṣe tí mo fi rí báyìí? Ó sì lọ béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí fún un pé, Orílẹ̀-èdè méjì ní ń bẹ nínú rẹ, irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ, àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Nígbà tí ọjọ́ rẹ̀ tí yóò bí sì pé, sì kíyèsi, ìbejì li ó wà nínú rẹ̀. Àkọ́bí sì jáde wá, ó pupa, ara rẹ̀ gbogbo rí bí aṣọ onírun, wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Esau. Àti lẹ́yìn èyí ni arákùnrin rẹ̀ jáde wá, ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Esau mú, a sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù. Ísákì sì jẹ́ ẹni 60 ọdún nígbà tí Rèbékà bí wọn. Esau ta ipò àgbà rẹ̀. Àwọn ọmọdékùnrin náà sì dàgbà. Esau sì ṣe ọlọ́gbọ́n ọdẹ ará oko, Jákọ́bù sì ṣe ọ̀bọ̀rọ̀ ènìyàn, a máa gbé inú àgọ́. Ísákì sì fẹ́ Esau nítorí tí ó ń jẹ nínú ẹran ọdẹ rẹ̀, ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù. Jákọ́bù sì pa ìpẹ̀tẹ́, Esau sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Esau sì wí fún Jákọ́bù pé, Èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ́ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà li a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Jákọ́bù sì wí pé, Ta ogún ìbí rẹ fún mi lónìí. Esau sì wí pé, Sá wò ó ná, èmi ní ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yóò sì ṣe fún mi? Jákọ́bù sì wí pé, Búra fún mi lónìí. Ó sì búra fún un, ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Nígbà náà ni Jákọ́bù fi àkàrà àti ìpẹ̀tẹ́ lẹ́ńtìlì fún Esau, ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Esau gan ogún ìbí rẹ̀. Jẹ́nẹ́sísì orí 26. Ísákì gbé ní Gerari. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà lẹ́yìn ìyàn tí ó tètèkọ́ mú ní ọjọ́ Ábúráhámù. Ísákì sì tọ Abimeleki ọba àwọn ará Filistia lọ sí Gerari. Olúwa sì farahàn án, ó sì wí pé, Má ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, jókòó ní ilẹ̀ tí èmi ó wí fún ọ. Máa ṣe àtìpó ní ilẹ̀ yìí, èmi ó sì pẹ̀lú rẹ, èmi ó sì bùkún fún ọ, nítorí ìwọ àti irú ọmọ rẹ li èmi ó fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún, èmi ó sì mú ara tí mo bú fún Ábúráhámù bàbá rẹ ṣẹ. Èmi ó sì mú irú ọmọ rẹ bí sí i bí ìràwọ̀ ojú ọ̀run, èmi ó sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ, àti nípasẹ̀ irú ọmọ rẹ li a ó bùkún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí tí Ábúráhámù gba ohùn mi gbọ́, ó sì pa ìlọ mi, àṣẹ mi, ìlànà mi àti òfin mi mọ́. Ísákì sì jókòó ní Gerari. Àwọn ọkùnrin ibẹ̀ náà bi í léèrè ní ti aya rẹ̀. Ó sì wí pé, Arábìnrin mi ni, nítorí tí ó bẹ̀rù àti wí pé, Aya mi ni, ó ní, kí àwọn ọkùnrin ibẹ̀ náà kí ó má ba pa mí nítorí Rèbékà, nítorí tí òun lí ẹwà láti wò. Ó sì ṣe, nígbà tí ó jókòó níbẹ̀ pẹ́ títí, ni Abimeleki ọba àwọn ará Filistia wo òde lí ojú fèrèsé, ó sì rí i, sì kíyèsi i, Ísákì ń bá Rèbékà aya rẹ̀ wẹ̀. Abimeleki sì pe Ísákì, ó sì wí pé, Kíyèsi i, nítòótọ́ aya rẹ ní í ṣe, ìwọ ha ṣe wí pé, Arábìnrin mi ni? Ísákì sì wí fún un pé, Nítorí tí mo wí pé, kí èmi kí ó má ba kú nítorí rẹ̀. Abimeleki sì wí pé, Kí li èyí tí ìwọ ṣe sí wa yìí?
Bí ọ̀kan nínú àwọn ènìyàn mi bá lọ bá aya rẹ ṣe ìṣekúṣe ńkọ́? Ìwọ ò bá sì mú ẹ̀ṣẹ̀ wá sí orí wa. Abimeleki sì kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn rẹ̀ wí pé, ẹnikẹ́ni tí ó bá tọ́ ọkùnrin yìí tàbí aya rẹ̀, kíkú ni yóò kú. Nígbà náà ni Ísákì fúnrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọrọ̀ọ̀rún mú lí ọdún náà, Olúwa sì bùsí fún un. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì ń lọ sí iwájú, ó sì ń pọ̀ sí i títí ó fi di ènìyàn ńlá gidigidi, nítorí tí ó ní agbo àgùntàn àti ìní agbo ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀. Àwọn ará Filistia sì ṣe ìlara rẹ̀. Nítorí gbogbo kànga tí àwọn ọmọ ọ̀dọ̀ baba rẹ̀ ti wà lí ọjọ́ Abrahamu baba rẹ̀, àwọn ará Filistia dí wọn, wọ́n sì fi erùpẹ̀ dí wọn. Abimeleki sì wí fún Ísákì pé, Lọ kúrò lọ́dọ̀ wa, nítorí tí ìwọ lágbára púpọ̀ jù wá lọ. Ísákì sì ṣí kúrò níbẹ̀, ó sì pa àgọ́ rẹ̀ ní àfonífojì Gerari, ó sì jókòó níbẹ̀. Ísákì sì tún wa kànga omi tí wọ́n ti wà lí ọjọ́ Abrahamu baba rẹ̀, nítorí tí àwọn ará Filistia ti dí wọn lẹ́yìn ikú Abrahamu. Ó sì pe orúkọ wọn gẹ́gẹ́ bí orúkọ tí baba rẹ̀ sọ wọ́n. Àwọn ọmọ ọ̀dọ̀ Ísákì sì walẹ̀ ní àfonífojì nì, wọ́n sì kan kànga ìsun omi níbẹ̀. Àwọn darandaran Gerari sì ń bá àwọn darandaran Ísákì jà wí pé, Tí wa li omi náà. Ó sì sọ orúkọ kànga náà ní Eṣeki, nítorí tí wọ́n bá a jà. Wọ́n sì tún wa kànga mìíràn, wọ́n sì tún jà nítorí èyí náà pẹ̀lú. Ó sì sọ orúkọ rẹ̀ ní Sitna. Ó sì ṣí kúrò níbẹ̀, ó sì wa kànga mìíràn, wọn kò sì jà nítorí rẹ̀. Ó sì pe orúkọ rẹ̀ ní Rehoboti. Ó sì wí pé, Ǹjẹ́ nígbà yìí li Olúwa tó fi ààyè fún wa, àwa ó sì máa bí sí i ní ilẹ̀ yìí. Ó sì gòkè láti ibẹ̀ lọ sí Beerṣeba. Olúwa sì farahàn án lí òru ọjọ́ náà, ó sì wí pé, Èmi li Ọlọ́run Abrahamu baba rẹ, má ṣe bẹ̀rù, nítorí tí èmi wà pẹ̀lú rẹ, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì mú irú ọmọ rẹ nítorí Abrahamu ọmọ ọ̀dọ̀ mi. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì ké pe orúkọ Olúwa, ó sì pa àgọ́ rẹ̀ níbẹ̀. Àwọn ọmọ ọ̀dọ̀ Ísákì sì wa kànga kan níbẹ̀. Abimeleki àti Ísákì dá májẹ̀mú. Nígbà náà li Abimeleki tọ̀ ọ́ láti Gerari lọ, àti Ahusati ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀, àti Fikoli olórí ogun rẹ̀. Ísákì sì bi wọ́n pé, Nítorí kí li ẹ̀yin ṣe tọ̀ mí wá? Ẹ̀yin sá kórìíra mi, ẹ̀yin sì ti lé mi kúrò lọ́dọ̀ yín. Wọ́n sì wí pé, Àwa rí i nítòótọ́ pé Olúwa wà pẹ̀lú rẹ. Àwa sì wí pé, Ǹjẹ́ nísinsìnyí jẹ́ kí ìbúra kí ó wà láàárín wa, àní láàárín tàwa tìrẹ, kí àwa kí ó sì bá ìwọ dá májẹ̀mú pé ìwọ kì yóò ṣe wá ní ibi, bí àwa kò sì ti fọwọ́ kàn ọ́, àti bí àwa kò sì ti ṣe ọ́ ní nǹkan bí kò ṣe rere, tí àwa sì rán ọ jáde ní àlàáfíà. Nísinsìnyí ẹni ìbùkún Olúwa ni ìwọ. Ó sì ṣe àsè fún wọn, wọ́n sì jẹ, wọ́n sì mu, wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì búra fún ara wọn. Ísákì sì rán wọn padà lọ, wọ́n sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀ ní àlàáfíà. Ó sì ṣe, ní ọjọ́ kan náà li àwọn ọmọ ọ̀dọ̀ Ísákì wá, wọ́n sì rò fún un ní ti kànga tí wọ́n wà, wọ́n sì wí fún un pé, Àwa kan omi. Ó sì sọ orúkọ rẹ̀ ní Ṣeba. Nítorí náà li orúkọ ìlú náà ṣe ń jẹ́ Beerṣeba títí di òní. Àwọn obìnrin àjèjì tí Ísọ̀ fẹ́.
Ísọ̀ sì di ẹni 40 ọdún nígbà tí ó mú Júdítì lé aya, ọmọbìnrin Beeri ará Hiti, àti Baṣemati ọmọbìnrin Eloni ará Hiti, ohun tí ó ṣe ìbìnújẹ́ fún Ísákì àti Rèbékà. Mátíù orí 12. Àwọn ọmọ ẹ̀yìn Jésù ń já ọkà ní ọjọ́ ìsinmi. Lákokò náà ni Jésù la àárín oko ọkà lọ ní ọjọ́ ìsinmi, ebi sì ń pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí máa ya ìpẹ́ ọkà, wọ́n sì ń jẹ ẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí rí i, wọ́n wí fún un pé, "Wò ó, àwọn ọmọ ẹ̀yìn rẹ ń ṣe èyí tí kò yẹ láti ṣe ní ọjọ́ ìsinmi." Ó sì wí fún wọn pé, "Ẹ̀yin kò tí ì ka ohun tí Dáfídì ṣe nígbà tí ebi ń pa á àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bí ó ti wọ ilé Ọlọ́run lọ, tí ó sì jẹ àkàrà ìfihàn, èyí tí kò tọ́ fún un láti jẹ, àti fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bí kò ṣe fún kìkì àwọn àlùfáà? Tàbí ẹ̀yin kò tí ì kà á nínú òfin bí ó ti ṣe pé lọ́jọ́ ìsinmi àwọn àlùfáà tí ó wà ní tẹ́ḿpìlì ń ba ọjọ́ ìsinmi jẹ́ tí wọ́n sì wà lí àìjẹ̀bi? Ṣùgbọ́n mo wí fún yín pé ẹni tí ó ju tẹ́ḿpìlì lọ ń bẹ níhìn-ín yìí. Ṣùgbọ́n ẹ̀yin ìbá mọ ohun tí èyí jẹ́, 'Àánú li èmi ń fẹ́, kì í ṣe ẹbọ.' Ẹ̀yin kì bá ti dá àwọn aláìlẹ́ṣẹ̀ lẹ́bi, nítorí Ọmọ Ènìyàn jẹ́ Olúwa ọjọ́ ìsinmi." Ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ. Nígbà tí ó sì kúrò níbẹ̀, ó lọ sínú sínágọ́gù wọn. Sì kíyèsi i, ọkùnrin kan wà níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ. Wọ́n sì bi í pé, Ó ha tọ́ láti mú ni lára dá ní ọjọ́ ìsinmi? Kí wọn kí ó lè fẹ́ ẹ lé ẹ̀fẹ̀. Ó sì wí fún wọn pé, Ọkùnrin wo ni ìbá ha ṣe nínú yín, tí ó ní àgùntàn kan, bí ó bá sì bọ́ sínú ihò ní ọjọ́ ìsinmi, tí kì yóò dì í mú kí ó sì fà á sókè? Ǹjẹ́ mélòó mélòó li ènìyàn sàn ju àgùntàn lọ? Nítorí náà li ó ṣe tọ́ láti máa ṣe rere ní ọjọ́ ìsinmi. Nítorí náà li ó wí fún ọkùnrin náà pé, Na ọwọ́ rẹ. Òun sì nà á, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò rẹ̀ gẹ́gẹ́ bí èkejì. Nígbà náà li àwọn Farisí jáde lọ, wọ́n sì ń gbìmọ̀ nítorí rẹ̀ bí àwọn ìbá ti ṣe pa á. Ìránṣẹ́ Ọlọ́run. Nígbà tí Jésù sì mọ̀, ó ya ara rẹ̀ kúrò níbẹ̀, ọ̀pọ̀ ìjọ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn, ó sì mú gbogbo wọn lára dá. Ó sì kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe fi òun hàn, kí èyí tí a ti ẹnu wòlíì Àìsáyà wí kí ó bá lè ṣẹ pé, Wò ó, ìránṣẹ́ mi, ẹni tí mo yàn, àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Èmi ó fi ẹ̀mí mi fún un, yóò sì fi ìdájọ́ hàn fún àwọn kèfèrí. Òun kì yóò jà, kì yóò sì kígbe, bẹ́ẹ̀ li ẹnikẹ́ni kì yóò gbọ́ ohùn rẹ̀ ní ìgboro. Ni òun kì yóò ṣe, òwú fìtílà tí ń rú èéfín ni òun kì yóò sì pa, títí yóò fi mú ìdájọ́ dé ìṣẹ́gun. Orúkọ rẹ̀ li àwọn kèfèrí yóò máa gbẹ́kẹ̀lé. Jésù àti Beelsebulu. Nígbà náà li a gbé ọkùnrin kan tí ó lé ẹ̀mí èṣù, tí ó fọ́jú, tí ó sì yadi, wá sọ́dọ̀ rẹ̀. Ó sì mú un láradá, tí afọ́jú àti odi náà sọ̀rọ̀, tí ó sì ríran. Ẹnu sì ya gbogbo ènìyàn, wọ́n sì wí pé, Ọmọ Dáfídì kọ́ yìí? Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí gbọ́, wọ́n wí pé, Ọkùnrin yìí kò lé àwọn ẹ̀mí èṣù jáde, bí kò ṣe nípa Beelsebubu, olórí àwọn ẹ̀mí èṣù. Jésù sì mọ ìrònú wọn, ó sì wí fún wọn pé, Ìjọba kí ìjọba tí ó bá yapa sí ara rẹ̀, a ó sọ ọ́ di ahoro. Ìlúkílùú tàbí ilékílé tí ó bá yapa sí ara rẹ̀ kì yóò dúró. Bí Sátánì bá sì ń lé Sátánì jáde, ó yapa sí ara rẹ̀, ìjọba rẹ̀ kì yóò ha ṣe lè dúró? Bí ó bá sì ṣe pé nípa Beelsebubu li èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, nípa ta li àwọn ọmọ yín fi ń lé wọn jáde? Nítorí náà ni wọn ó máa ṣe onídàájọ́ yín. Ṣùgbọ́n bí ó bá ṣe pé Ẹ̀mí Ọlọ́run li èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, ǹjẹ́ ìjọba Ọlọ́run dé bá yín. Tàbí ẹnikẹ́ni yóò ti ṣe wọ ilé alágbára lọ, kí ó sì kó o lé ẹrù, bí kò ṣe pé ó kọ́ de alágbára náà, nígbà náà ni yóò sì kó o ní ilé. Ẹni tí kò bá wà pẹ̀lú mi, ó ń ṣe òdì sí mi. Ẹni tí kò bá sì bá mi kó pọ̀, ó ń fọ́nká. Nítorí náà ni mo wí fún yín, gbogbo irú ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ àti ọ̀rọ̀ òdì li a ó dáríjì ènìyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́, òun li a kì yóò dáríjì ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ òdì sí Ọmọ Ènìyàn, a ó dárí rẹ̀ jì í, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́, a kì yóò dárí rẹ̀ jì í lé ayé àti lé ayé tí ń bọ̀. Igi àti èso rẹ̀. Sọ igi di rere, èso rẹ̀ a sì di rere, tàbí sọ igi di búburú, èso rẹ̀ a sì di búburú. Nítorí nípa èso li a ó fi mọ igi. Ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú yóò ti ṣe lè sọ̀rọ̀ rere? Nítorí nínú ọ̀pọ̀lọpọ̀ ohun inú li ẹnu ń sọ. Ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ní mú ohun rere jáde wá, àti ènìyàn búburú láti inú ìṣúra búburú ní mú ohun búburú jáde wá. Ṣùgbọ́n mo wí fún yín, gbogbo ọ̀rọ̀ wèrè tí ènìyàn ń sọ, wọn ó jíyìn rẹ̀ lé ọjọ́ ìdájọ́. Nítorí nípa ọ̀rọ̀ rẹ li a ó fi dá ọ láre, nípa ọ̀rọ̀ rẹ li a ó sì fi dá ọ lẹ́bi. Nígbà náà li àwọn kan nínú àwọn akọ̀wé àti Farisí dáhùn wí pé, Olùkọ́ni, àwa ń wá àmì lọ́dọ̀ rẹ. Ṣùgbọ́n ó dáhùn ó sì wí fún wọn pé, ìran búburú àti ìran panṣágà ń wá àmì. Kò sí àmì tí a ó fi fún yín bí kò ṣe àmì Jónà wòlíì. Nítorí bí Jónà ti gbé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ẹja, bẹ́ẹ̀ li Ọmọ Ènìyàn yóò gbé ọ̀sán mẹ́ta òun òru mẹ́ta ní inú ilẹ̀. Àwọn ará Nínéfè yóò dìde pẹ̀lú ìran yìí lé ọjọ́ ìdájọ́, wọn ó sì dá a lẹ́bi, nítorí wọ́n ronúpìwàdà nípa ìwàásù Jónà, sì wò ó, ẹni tí ó pọ̀ ju Jónà lọ ń bẹ níhìn-ín yìí. Ọbabìnrin gúúsù yóò dìde pẹ̀lú ìran yìí lé ọjọ́ ìdájọ́, yóò sì dá a lẹ́bi, nítorí ó ti ìkángun ayé wá gbọ́ ọgbọ́n Sólómọ́nì, sì wò ó, ẹni tí ó pọ̀ ju Sólómọ́nì lọ ń bẹ níhìn-ín yìí. Ẹ̀mí èṣù tún padà sí ilé rẹ̀. Nígbà tí ẹ̀mí àìmọ́ kan bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi, kì í sì rí. Nígbà náà ni ó wí pé, èmi ó padà lọ sí ilé mi, níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó sì dé, ó bá a, ó ṣófo, a gbá a mọ́, a sì ṣe é lé ọ̀ṣọ́. Nígbà náà li ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn pẹ̀lú ara rẹ̀, tí ó burú ju òun tìkára rẹ̀ lọ. Wọ́n sì bọ́ sí inú rẹ̀, wọ́n sì ń gbé ibẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí fún ìran búburú yìí pẹ̀lú. Ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ wọ̀nyí fún àwọn ènìyàn, wò ó, ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ dúró lóde, Wọ́n ń fẹ́ bá a sọ̀rọ̀. Nígbà náà li ẹnìkan wí fún un pé, "Wò ó, ìyá rẹ àti àwọn arákùnrin rẹ dúró lóde, wọ́n ń fẹ́ bá ọ sọ̀rọ̀." Ṣùgbọ́n ó dáhùn, ó sì wí fún ẹni tí ó sọ fún un pé, "Ta ni ìyá mi, àti ta ni àwọn arákùnrin mi?" Ó sì na ọwọ́ rẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó wí pé, "Ẹ wò ó, ìyá mi àti àwọn arákùnrin mi. Nítorí ẹnikẹ́ni tí ó bá ń ṣe ìfẹ́ Baba mi tí ń bẹ lé ọ̀run, òun náà li arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi." Orin Dáfídì, orí 12. Àdúrà ìrànlọ́wọ́. Gbani Olúwa, nítorí àwọn ẹni ìwà bí Ọlọ́run dasẹ̀, nítorí àwọn olóòótọ́ dasẹ̀ kúrò nínú àwọn ọmọ ènìyàn. Olúkúlùkù wọn ń bá ẹnìkejì rẹ̀ sọ asán, ète ìpọ́nni àti ọkàn méjì ni wọ́n fi ń sọ ọ́. Olúwa yóò ké gbogbo ètè ìpọ́nni kúrò àti ahọ́n tí ń sọ̀rọ̀ ohun ńlá, tí ó wí pé, "Ahọ́n wa li àwa ó fi ṣẹ́gun, ètè wa ní tiwa, ta ní í ṣe Olúwa wa?" Nítorí ìnira àwọn tálákà, nítorí ìmí ẹ̀dùn àwọn aláìní, Olúwa wí pé, "Nígbà yìí li èmi ó dìde, èmi ó sì yọ̀ sí ibi àìléwu kúrò lọ́wọ́ ẹni tí ń fẹ́ sí i." Ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ funfun ni, bí fàdákà tí a yọ́ ní ìléru erùpẹ̀ tí a dá ní ìgbà méje. Ìwọ ó pa wọ́n mọ́, Olúwa, ìwọ ó pa olúkúlùkù wọn mọ́ kúrò lọ́wọ́ ìran yìí láéláé. Àwọn ènìyàn búburú ń rìn ní ìhà gbogbo nígbà tí a bá gbé àwọn ènìyàn kénìyàn lékè. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.